Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi nílé, lóko, nírìn àjò, ọ̀dẹ̀ ọ̀dùnbí. Bákan náà, a kí ọ̀gá wa níléeṣẹ́ nìyí, Ọ̀mọ̀wé Ọmọọba Lẹ́kùtì, àti gbogbo àwọn tó ń bẹ nínú agodo pẹ̀lú mi níyìí, àwọn lọ́wọ́ bọ́tìn lọ́tún lósì. Tọ̀, Olúwa jẹ́ kí ojú wa rí gbogbo ohun tí à ń fẹ́ nínú ayé wa ní ti rere àti ní dáadáa. Ọ̀nà balárò àbí yóò wà pẹ̀lú olúkálukú wa. Àmín. Gẹ́gẹ́ bí ètò tí máa ń wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, Ìmọ̀ Ló Láyé, èyí tí a mú wá lọ́jọ́ tòní, ó dá lórí karma. Kí ni à ń pè ní karma? Bẹ́ẹ̀ ni, kí ni à ń pè ní karma? Ọ̀pọ̀ jù ẹ̀dá nílé ayé wọn ò mọ ìtumọ̀ karma. Àwọn ẹlòmíì tí wọ́n tún mọ̀ ọ̀tọ̀ níbi tí wọ́n tún mọ̀ ọ́ sí. Tí a bá ń sọ nípa karma, à ń sọ nípa àṣélẹ̀ làdé wá bá ni. Tí a bá ń sọ nípa karma, à ń sọ nípa ohun tí a ti ṣe sẹ́yìn. Maybe nígbà tí, maybe ibi tí a ti ń bọ̀ wá, ohun tí a ti ṣe sílẹ̀, ibi tí a ti ń bọ̀ wá, àbí ohun tí a pàtó ń ṣe níbi tí a dé. Kí ni à ń pè ní karma? Ọ̀nà méjì ní karma pín sí. Ẹ jẹ́ ká mú ní, ẹ jẹ́ ká yànnàná ẹ̀, ká mú ní one by one. Karma fún ara rẹ̀, ó dá lórí ẹ̀san ohun tí a ti ṣe sẹ́yìn tàbí ohun tí a ṣe lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, tí a bá ń sọ nípa karma, à ń sọ nípa former life. Tí a bá ń sọ nípa karma, à ń sọ lóhun tí a ti ṣe sẹ́yìn tí a wá gba ẹ̀san ẹ̀ ní present life, nínú ìrìnàjò ayé yìí. Nítorí pé ibi kan la ti ń bọ̀, a kò dédé délé ayé, ó níbi tí a ti ń bọ̀ wá ká tó dé yìí. Tí a bá tún kúrò láyé tán, omi tí a tún padà sí, nítorí pé kò sí àwáyé máa lọ. Ilé ayé yìí, ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá kò lo ilé ayé gbó. Gbogbo ẹ̀dá pátápátá ló ní àsìkò àti ìgbà tirẹ̀. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ wípé onírúurú ló ní ìgbà, àsìkò àti ìgbà tirẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ni àwàdà náà ní tiwa. Karma kò dá lórí pé ìjìyà nìkan. Ohun tó ti ṣe ló wá gbẹ̀san ẹ̀. Yálà ní ti dáadáa ni àbí ní ti láburú. Karma is karma. Ohun rere kò ní orúkọ méjì tí wọ́n ń pè, ohun rere náà ló ń jẹ́. Ohun búburú kò ní orúkọ méjì, ohun búburú náà ló ń jẹ́. Nípa ìdí èyí, tí a bá ń sọ nípa karma, ẹ̀ẹ́dẹ̀ lòmíì nígbà tó délé ayé tán, gbogbo ohun tí ó ń ṣe ó wà fortunate nínú ìrìnàjò ìgbé ayé rẹ̀. Ó wà fortunate, ìkan lọ déédéé. Àwọn ẹgbẹ́ rẹ̀, tá mọ̀ sí ojúgbà rẹ̀, tàbí àwọn ẹlòmíì, wọ́n máa wòye pé, "Ah, ìgbà wo la bí lágbájá gan? Báwo ló ṣe rìn tiẹ̀ gan?" Ẹlòmíì wá ní pé ìyá rẹ̀ ló fẹ̀yìn pọ́n. Ẹlòmíì wá ní pé ìyá rẹ̀ ló wà lẹ́yìn ẹ̀. Wọ́n ní àti ìyá ò bá tí kú, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sí i. Ìyá rẹ̀ ló ro ní agbára. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àrísọ ọ̀rọ̀ ni. Tí a bá sọ nípa karma, ohun tí a ti ṣe sẹ́yìn nígbà kan rí ni à ń gbèrè rẹ̀, yálà ní ti dáadáa ni àbí ní ti láburú. Gẹ́gẹ́ bí mi sọ pé olúkálukú ni yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Bákan náà ó tẹ̀síwájú ní pé Èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fún olúkálukú gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ nínú ayé yìí. Ìwé mímọ́ tún tẹ̀síwájú, ó ní pé ẹ sọ fún ẹni tó ń ṣe rere pé kó tẹra mọ́ rere o. Ó tún sọ pé ní pé ẹ sọ fún ẹni tó ṣe búburú náà pé kó tẹra mọ́, wípé ó máa gbèrè ẹ̀, àyàfi kó ṣe kí ni, àyàfi kó yí padà. Ó wá yí padà náà, ó gbèrè ẹ̀. Ó tún yí padà náà, ó gbèrè ẹ̀. Ibi tó yí padà dé náà, ó máa gbèrè ẹ̀. Ibi tó bàjẹ́ dé náà, ó máa gbèrè ẹ̀. Nǹkan tó ń jẹ́ karma nìyẹn nínú ìrìn àjò. Tí a bá dẹ̀ ń sọ nípa karma, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé apá kan mo yìí ń sọ bọ̀ pé ohun tó dá lórí former life, ìgbé ayé ta ti lò sẹ́yìn rí, níbi tá a bá ìrìn àjò dé ní former life yẹn náà ní a máa padà ti continue ní present life, nítorí pé ilé ayé yìí retribution ni, à ń lọ à ń bọ̀ ni, ìgbà kan kò lú láyé gbó. Ayé wà títí láéláé ni, ayé ò lè parẹ́. Àwọn èèyàn inú ẹ̀ ní a máa papòdà, ní a máa papòdà láti wá máa ṣe, láti wá máa tún iṣẹ́ ọwọ́ wa ṣe nínú rẹ̀ pẹ̀lú. Apá kan nìyẹn. Ní apá kejì, gẹ́gẹ́ bí mo yẹn sọ nípa karma lọ́wọ́lọ́wọ́, ìyẹn dá lórí pé ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, á gbẹ̀san ẹ̀, yálà dáadáa àbí láburú ni, á gba ẹ̀san ẹ̀. Ìyẹn ló tún yá jù, òun ló fast jù nínú ìrìnàjò ọmọ ẹ̀dá. Fún àpẹẹrẹ, tí bá write message sí ẹnìkan pé "God bless you", tí ẹni bá fẹ́ ka message yẹn, gẹ́gẹ́ bí ọlọ́wọ́ bọ́tìnì mi, gẹ́gẹ́ bó náà ṣe gbé fóònù sọ́wọ́ báyìí, tó bá fẹ́ ka message yẹn, kó tó ṣe amen, òun náà kọ́ sọ yìí pé "God bless you". Yálà ó kà síta ni o, àbó kà sínú, because ó ń ka message ni. Yálà ó kà síta àbó kà sínú ni, wọ́n send message ni, òun náà kọ́ ni pé "God bless you". Òun túmọ̀ sí pé ó tó ṣe àmín, òun gbó ti dá message yẹn, ó ti dá padà fún mi, tó túmọ̀ sí pé "God bless me" ló sọ fún mi náà pẹ̀lú. Ìtumọ̀ karma nìyẹn. Ló fi jẹ́ pé ó máa ń dùn mí nígbà tí ẹlòmíì bá ní ìmísí. Tó bá sọ nípa ìmísí agbára ni, ìmísí agbára póríṣiríṣi. Kò dìgbà tí ẹ bẹ́ ṣe lọ gba agbára ní ọwọ́ oṣó àbáwájì àbí lọ́wọ́ olókun àbí lọ́wọ́ Yemọja kẹ́ tó mọ̀ pé èèyàn gba agbára. Àwọn ìmísí kan wà tó yẹ pé spiritual talent ni Ọlọ́run ti dá mọ́ wa. Ọ̀pọ̀ jù àwọn tó bá yẹ pé tó wà well educated, wọ́n máa develop spiritual talent wọn, tó máa kọ́ fún àwọn pé irú nǹkan báyìí ni mo jẹ́, irú nǹkan báyìí mo lè perform, kò sí activity tí mo lè perform, or irú area báyìí tí mo lè perform, tó pé ó develop spiritual talent ẹni. Ohun tí mo wá fẹ́ mú jáde láti ibẹ̀ ni pé tí ẹ bá ń sọ nípa karma, ohun tó bá ti ń rò lọ́wọ́lọ́wọ́ sẹ́nì kejì ẹ, yálà ó sọ síta ni o, àbó sọ síta ni, gbà bẹ́ẹ̀ yìí pé ààrẹ náà ni lòun sọ ọ́ sí, nítorí pé karma ni, karma ni. Ló jẹ́ pé tí aláyọ̀ bá ń yọ̀, ẹ bá wọn yọ̀. Bíbélì gan-an ó fìdí ẹ̀ múlẹ̀. Ó ní pé tẹ́lẹ̀ bá ń sunkún, níbẹ̀ wọn ní bá wọn sunkún. Ó ní tẹ́lẹ̀ bá yọ̀, ó ní ẹ bá wọn yọ̀. Kódà ó ní pé ó sàn ju kẹ́yìn kẹ́yìn kó lọ síbi òkú ju ibi ayẹyẹ àríyá lọ. Nítorí pé Bíbélì kún, ó sì mọ ohun tí Ọlọ́run sì mọ ohun tó ń ṣe kó tó gbé ìwé mímọ́ yìí, kó tó gbé la lọ láti fi yí ọ̀pọ̀lọpọ̀ èròǹgbà búburú wa padà sí dáadáa. Tí a bá ń sọ nípa karma, karma ní agbára gan.
Ìdí nìyẹn tí law of karma fi wà nìyẹn. Ìdí nìyẹn tí law of karma fi wà nìyẹn. Law karma ní agbára gan nínú ìrìnàjò ayé ọmọ ẹ̀dá. Nípàdé yìí, tí a bá fẹ́ kí ìgbé ayé wa kó ní ìtumọ̀ ju bí a ṣe ń lérò lọ, a gbọ́dọ̀ ní èrò rere, èròǹgbà rere sí ọmọnìkejì. A gbọ́dọ̀ ní èrò rere, èròǹgbà rere sí ara wa. Ẹlòmíì fún ara rẹ̀ ló ń ṣe ara rẹ̀. Lọ́nà wo? Wọ́n bá ní pé, "À, lágbájá pẹ̀lẹ́ ọ, sickness ó máa yé ọ ní à, a ní ṣé òun lè yé ṣá?" Karma ni. Ṣé òun lè yé ṣá? So from there, ó possible kó má padà yé. Torí pé nǹkan tó ń fẹ́ ló ti, ó ti lose hope. Àbámọ̀ pé ó ti lose hope kò yẹ, nítorí pé kò mọ irú ìmísí tó ń gbé inú òun gan fún ara rẹ̀ láti lè reject ẹ̀. Àmọ́ ìgbà tó jẹ́ pé èrò nǹkan tó ń rò nìyẹn, ó dandan kó wá sí ìmúṣẹ. Karma ni. Lára law of karma nìyẹn nínú ìrìnàjò. Ẹlòmíì tó bá ń kú lọ báyìí, tí business ẹ̀ tó ń ṣubú, a máa sọ pé a ní máa dìde sẹ́. Kódà kò ní òpó, ṣùgbọ́n nítorí ìgbàgbọ́ tó ní, a máa sọ pé a ní máa dìde sẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, á dẹ̀ padà, á tún dìde. Tó bá padà tún ṣubú, á tún máa sọ fún ẹ pé àní mi, mo máa dìde ní orúkọ Olúwa. Mo máa dìde. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run tó ń sìn. Àbí ká ní pé òun nígbàgbọ́ nínú Ọlọ́run òun. A ní Ọlọ́run tèmi o, òun máa dìde, nǹkan tó òun fẹ́ lòun tọrọ fún lọ́wọ́ Ọlọ́run. Ó dẹ̀ dandan k'Ọlọ́run kó ṣe fún òun. Á sì rí bẹ́ẹ̀ nítorí pé karma, nítorí pé ó ní èròǹgbà rere sí, ó ní èròǹgbà rere sí ọmọ ẹnìkejì rẹ̀. Tó bá dì pé bí ó wá kú díẹ̀ fóun náà, ó dandan kó dé nínú faith yẹn náà láti fi tákù ẹ̀, láti fi gbára ẹ̀ là. Nítorí pé karma ni. Karma tí a fojú rẹ́ńbẹ́tẹ̀ yìí, ó lè gbéyàn ṣubú, ó sì lè gbéyàn dìde. Ó lè gbéyàn sọnù kúrò níwájú Ọlọ́run. Ó lè mú kí ènìyàn má pé padà pé mọ́ níwájú Ọlọ́run, nítorí pé tí karma yìí bá ti ń mẹ́hẹ nínú ìrìnàjò ọmọ ẹ̀dá, a jẹ́ pé ẹni yẹn kì í ṣe ẹni pípé níwájú Ọlọ́run mọ́. No matter bí ẹni lè ṣe jẹ́ olùjọ́sìn tó, no matter bí ẹni ṣe jẹ́ aṣáájú ẹ̀sìn tó, karma oníkálukú kò gbọdọ̀ mẹ́hẹ níwájú ènìyàn. Tí kò bá ti mẹ́hẹ, kò lè mẹ́hẹ níwájú Ọlọ́run. Nítorí pé ìrìnàjò ẹ̀dá láyé yìí, gbogbo ẹ̀ ló dá lórí sábàbí, yálà sábàbí rere ni àbí sábàbí ibi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó dó lórí karma nínú ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí. Tí a bá dẹ̀ sọ nípa karma, tí kò bá fẹ́ yé wa tó àbí pé ó ń rú wa lójú, a ní àǹfààní láti pè sórí fọ́nrán tẹ́ fi ń wò mí yìí, àwọn nọ́mbà tó ń kọjá lábẹ́ fọ́nrán yìí, ẹ ní àǹfààní láti pè sí orí rẹ̀ fún àlàyé kúnkún sí lórí ìrìnàjò karma tí ó bá rú wa ní ojú, àbí ó ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lórí ìrìnàjò karma pé kí ni à ń pè ní karma, ǹjẹ́ a ti lè tún tẹ̀síwájú sí nínú ìrìnàjò karma? Bó tẹ̀ jẹ́ pé àkókò kò gbà wá láyè tó, ṣùgbọ́n a ní àǹfààní láti pè láti bá wa sọ síwájú sí nínú ìrìn àjò náà. So nípa ìdí èyí, èmi tí ń tòótọ́, olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua, ó dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.